Ba ń ṣe wèrè fún ọ rí, ṣe wèrè fún ọ lónìí.
Tẹ́ bá súnmọ́ mi, tẹ́ bá súnmọ́ mi, màá gbá ojú yín ni.
Ah, oorun ìyàwó ló ń sùn dídá mọ́rí ìbá ó tún ń tọ̀ ọ́ lé.
Àjàlá tá a nà àwọn náà kọ́ ọ̀hún.
Kí ni à ń sọ lẹ́nu yìí?
Ṣé ajá gbé ibi ọmọ chief Mrs lọ ní àbí báwo? Torí kò yé mi. Torí tẹ́ bá yẹ pé bóyá ajá jẹ́ ni, bó ni obìnrin ó ṣe wà báwọn tí ó kàn fẹ́ràn kó mọ̀ sí rárùn.
Gbogbo ẹnikẹ́ni tí bá wà ń sọ̀rọ̀ mi bá sì wọ kúkú ló ń perí mi níbi ìgbé rárá làrá kéwọlẹ̀.
Àlejò kan béèrè yín níta, bàbá kan.
Bàbá wo ni ń wọ̀? Ọyọ ẹ̀yin méjèèjì.
Yes ma.
Ẹgbẹ́ sífù bóde, ẹgbẹ́ bọ́ta ìfẹ́ ní sàkánì mi.
Ẹ má dàgbà, ẹ̀yin náà má dàgbà, ẹ̀yin náà má dàgbà.
Ó tiẹ̀ kú ọ̀rọ̀ afọmọnìyàn ṣe ńgbà tiẹ̀.
Ṣé mi lẹ́ bá gbọ̀n?
Ẹ kú oríire.
Oríire wèrè wo lẹ́ ń kí mi? Ṣé mo gbà wọ́ọ̀dù ni àbí mo gbà wọ́kọ̀?